Audio Jungle. Audio Jungle.
Ẹ kúrọ̀lẹ́, a sì kú ìsinmi òní. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò Àfàlọ́kọ́mọláṣà. Lábẹ́ igi àánú yìí, òun la ó ti jọ máa ṣe àlọ́ tòní. Mo sì lérò pé ẹ gbádùn rẹ̀, ẹ sì ń bá mi ká lọ. Àlọ́ o! Ẹ̀yin tí ẹ wà nínú ilé, ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe, ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi tòní dá lórí ìjàpá, igún, amọ̀nà àti arówójayé. Nígbà ìwáṣẹ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ni ìjàpá àti igún jẹ́. Ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn méjèèjì. Wọ́n níṣẹ́ wọn lọ́wọ́, eléyìí tó jẹ́ pé wọ́n dìjọ ń ṣe. Ṣùgbọ́n nígbà tó dé, tó di sáà kan ní ìlú náà, ìyàn mú lọ́pọ̀lọpọ̀ débi wípé àti rọ́wọ́ mú lẹ́nu fún ìjàpá àti ọ̀rẹ́ rẹ̀ ó di ogun. Èyí ló wá mú kí ìjàpá àti igún kí wọ́n bẹ̀rẹ̀ sí ní rò wípé ohun táwọn lè ṣe òun náà ni pé káwọn pọ̀ òkè rajà, bóyá káwọn wá ìlú míì gbà lọ níbi tí àwọn ò ti máa rí káríbù jẹ káríbù mu. Orí èrò yìí ni àwọn méjèèjì wà tí ọ̀rẹ́ wọn amọ̀nà tó fi dé. Nígbà tí amọ̀nà dé, wọ́n kẹ́jọ́ wọ́n rò fún un. Wọ́n láwọn fẹ́ sá kúrò ní ìlú àti wípé àwọn fẹ́ wábi táwọn ò ti máa rí rírí jẹ àti rírí mu lọ. Amọ̀nà bá dá wọn lóhùn wípé kí wọ́n má wulẹ̀ gbìyànjú àti sá lọ. Ó ní nítorí pé òun ṣe tán láti tìtorí wọn lọ sí ìlú òdìkejì lọ ṣiṣẹ́. Ó lóun ó ṣiṣẹ́ tóun ó sì lówó ní ìlú òdìkejì ọ̀hún, àti wípé tí wọ́n bá lè ṣèlérí fóun pé àwọn ó dúró níbi tóun fi wọ́n sí. Ó ní lẹ́yìn tóun bá ti rí owó àti ọlà kó, tóun rí iṣẹ́ ajé ṣe ní ìlú òdìkejì, ó lóun ó padà wá o, òun ó sì wá sọ wọ́n di olówó dọlọ́lá. Ó ní kìkìdá wípé kí wọ́n má ré kọjá odò eléyìí tó wà nílùú àwọn, kí wọ́n má sọ pé àwọn fẹ́ lọ sókè odò, ìyẹn ní ìlú tó wà lókè odò ìlú náà láti lọ mọ́ ṣiṣẹ́, nítorí pé kí ni? Nítorí pé ó léwu jọjọ. Àwọn méjèèjì bá ní kò burú, àwọn ó dúró dè, àti wípé kó má gbàgbé àdéhùn eléyìí tó bá wọn ṣe wípé òun ó padà wá láti sọ àwọn di olówó dọlọ́lá láàrin ìlú. Àwọn méjèèjì bá ń dúró, wọ́n bá ń retí, wọ́n ń remú. Ọdún àkọ́kọ́ kọjá lọ, ọdún kejì lọ, ọdún kẹta lọ. Kí n mọ́ tàn yín, ọdún kẹrin, ìkarùn-ún, òun náà lọ. Wọ́n retí amọ̀nà títí títí títí, amọ̀nà ò padà wá sí ìlú wọn láti wá sọ wọ́n dolówó dọlọ́rọ̀ gẹ́gẹ́ bí ó ṣe ṣèlérí. Bẹ́ẹ̀ ebi ọ̀jàjà fọ́ mẹ́lẹ́kẹ́ kò fi ìlú náà sílẹ̀, eléyìí tó ń lu tọmọdé tó ń lu tàgbà. Báyìí ni ìjàpá gbéra, ó dilé igún, ó bá tún lọ bá igún ọ̀rẹ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ó ní ọ̀rẹ́ mi, ó ní ó ti wá ń sú mi gẹ́ẹ́ báyìí. Ó ní ṣebí níjó ní láti fẹ́ wọ́gbọ́n dá sí ọ̀rọ̀ ara wa. Ó ní láti bí ọdún 5 ó kọjá tí amọ̀nà ọ̀rẹ́ wa tó ti ní òun ó lọ ṣiṣẹ́ ní ìlú òdì kejì pé ká dúró dòun. Ó ní àmọ́ rí. Ṣé báyìí náà la ṣe wá wọn bá ọ̀rọ̀ ara wa lọ? Ọjọ́ jẹ́ á fò kọjá odò ìlú wa yìí, kárí lọ sí ìlú òdì kejì tó wà lẹ́bàá odò, ká lọ mọ́ wá nǹkan tá a fi mọ́ rí jẹ rí mu ní ìlú náà. Igún bá dá ìjàpá lóhùn, ó bá ní ọ̀rẹ́ mi, ìdúró ìṣẹ́jú mélòó la ti dúró? Jẹ́ á dúró sí i, jẹ́ á ní sùúrù sí i. Ó ti mọ̀ pé amọ̀nà ò ní, kò ní sọ̀rọ̀ ká mọ̀ bá bẹ́ẹ̀, kò ní ṣaláì mú ìlérí rẹ̀ ṣẹ. Nìjàpá bá ní igún, fọwọ́ pa orí rẹ̀. Ìyẹn bá ní kí ló ṣẹlẹ̀? Ó ní sáà fọwọ́ ra orí rẹ̀. Ó ní kí ló ṣẹlẹ̀? Nìgún bá mú ọwọ́ lọ sórí rẹ̀, ó bá fọwọ́ ra á báyìí. Nìjàpá bá ní kí ló rí?
Igún ní kò sí irun kankan lórí òun mọ́ ni. Nìjàpá bá ní, sórí pórí rẹ ti ń pa báyìí. Forítì, forítì, forítì náà ló ń ké láti bí ọdún 5 kọjá títí tí gbogbo orun orí rẹ̀ fi re tán látàrí ebi. Ó forítì títí títí gbogbo orí rẹ̀ ló ti pa yìí. Mélòó ń gbogbo orí tèmi Ìjàpá? Èmi ò ṣetán láti mọ́ wá forítì mọ́ o. Èmi ṣetán láti pòókè rajà. Ibi wọ́n ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́ ni olówó, ìyẹn ọ̀rẹ́ wọn kẹta, ibẹ̀ ló ti dé bá wọn lẹ́nu ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Nínú ọlá ńlá àti ẹ̀ṣọ́ rẹ̀ pẹ̀lú agbádá àti ìlẹ̀kẹ̀ oyè lọ́rùn rẹ̀ ló bá ní, Ìjàpá àti Igún, ìlú yìí lẹ sì wà láti iye ọdún yìí. Ẹ ti mọ̀ pé láti bí ọdún 7 sísìn lèmi ti kúrò nílùú, lèmi ti fo odò tí mo ti lọ wá tajé ṣe. Ẹ rí mi báyìí, mo ti wá dolówó, mo ti dọlọ́lá. Ẹ jẹ́ mọ̀mọ́ retí amọ̀nà, amọ̀nà kan ń tàn yín ni. Kò ní nǹkan kan tó fẹ́ fún yín, kò ní padà wá. Ta ló ṣe tán nínú ẹ̀ méjèèjì láti tẹ̀lé mi? Ń mú yín mọ̀nà, ń wàá kọ́ yín bọ́n ṣe ń pẹja. Tẹ́ ẹ bá ti ṣe tán láti fo odò yìí, kẹ́ ẹ sì tẹ̀lé mi lọ sí ìlú tèmi ń gbé. Igún bá dá olówó lóhùn. Ó ní èmi ò ṣetán o láti bá ọ lọ. Ó ní nítorí pé amọ̀nà ti ní ká dúró síbí. Ó ní ká má kó ré kọjá odò yìí. Ó ní ká má fo odò yìí sí ìlú òdì kejì. Ó lóun ó dé, òun ó sì kọ́rọ̀ dé fún wa. Nìjàpá bá ní, jẹ́ gbọ́ràn jàre, jẹ́ gbọ́ràn jàre Igún. Kí ló ń sọ tí ò dùn lẹ́nu rẹ̀? Ṣé bórí òun náà ló fi tì títí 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 torí rẹ̀ ti pa tán? Èmi ṣetán láti tẹ̀lé olówó lọ. A jọ fo odò yìí kọjá. Èmi ó sì lọ dolówó dọlọ́lá lókè odò lọ́hùn gẹ́gẹ́ bí olówó bóun náà ṣe dolówó. Báyìí ni Ìjàpá ló tẹ̀lé Arówójayé, ìyẹn olówó ọ̀rẹ́ wọn. Ná bá bẹ̀rẹ̀ sí ní kán lu odò yìí. Wọ́n kán lu odò yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní wẹ̀ lọ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ kí n mọ̀ bá òpó lọlé olóró, wọn ò tí ì wẹ odò yìí dé àárín odò tí ọ̀ọ̀nì ńlá tó fi yọ sí àwọn méjèèjì, tí ọ̀ọ̀nì ńlá tó sì mú Ìjàpá tó sì mú un jẹ. Ìjàpá ò ríbi fò kọjá odò yìí, ìyẹn odò tí olówó tó ṣèlérí fún un pé táwọn bá lè ré kọjá rẹ̀, àwọn ó dolówó dọlọ́lá. Lódì kejì odò lọ́hùn kọ́ lọ́dọ̀ Igún. Igún dúró ní tiẹ̀ de amọ̀nà. Ìgbà tá a fi rí bí ọjọ́ mélòó kan, amọ̀nà dé láti wá mú ìlérí rẹ̀ ṣẹ fún àwọn méjèèjì. Nígbà támọ̀nà dé ńkọ́, ó béèrè lọ́wọ́ Igún ibi tí ọ̀rẹ́ rẹ̀ Ìjàpá wà. Igún sì ṣàlàyé fún un pé ọ̀rẹ́ òun nígbà tó ṣú tí ò lè dúró mọ́, ó ti tẹ̀lé olówó lọ sí odi kejì odò. Kódà òkú rẹ̀ làwọn rí lentelente lórí odò lọ́jọ́ kejì. Báyìí ni amọ̀nà ló kóró owó, ọrọ̀ àti ohun àlùmọ́nì lóríṣiríṣi eléyìí tó ti kó bọ̀ ló bá kó lé Igún, ló bá kó lé e lọ́wọ́. Báyìí ni Igún ló di olówó, tó di ọlọ́rọ̀, tó di olókìkí láàárín ìlú wọn. Kí ni ẹ̀kọ́ eléyìí tá a rí kọ́ nínú àlọ́ yìí? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé ó fẹ́ jọ bí eré ni lóòótọ́, àmọ́ kì í ṣeré, kì í sì ṣàwàdà. Tó bá jẹ́ pé bí amọ̀nà ṣe sọ pé kí Igún àti Ìjàpá dúró de òun, tó bá jẹ́ pé Ìjàpá náà lè ní sùúrù ọjọ́ 2 sí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé bí amọ̀nà ò bá ṣe dé náà nìyẹn, tí kò bá sì mú ìlérí eléyìí tó ṣe fún àwọn méjèèjì ṣẹ. Àmọ́ nítorí àìlè ní sùúrù, nítorí kíkánjú, Ìjàpá pàdánù ìlérí eléyìí tí amọ̀nà tó ṣe fún àwọn méjèèjì. Ẹ̀kọ́ àkọ́kọ́ tèmi rí kọ́ nínú àlọ́ yìí ni pé ṣé ẹ rí nínú ayé, sùúrù òun gangan ni ọba ìwà. Sùúrù ṣe pàtàkì púpọ̀ fún ẹ̀dá ọmọnìyàn láti máa ṣe. Ẹ jẹ́ ká máa kọ́ bí a ti ń ní sùúrù. Ẹ jẹ́ kí á mọ̀ wípé bóní ti rí, ọ̀la ó dára jù bẹ́ẹ̀ lọ. Pàtàkì jùlọ bẹ̀ ó ní wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé a lè fi amọ̀nà yẹn, a lè fi wé Jésù.
Eléyìí tó ti ṣèlérí fún wa látọjọ́ tó ti pẹ́ pé òun bọ̀, òun ò ní pẹ́ dé, òun bọ̀, òun ò ní pẹ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lónìí lọ́kàn wọn ti ń rẹ̀wẹ̀sì, ní ojora ti mú, ní àníyàn ayé ló ti fẹ́ mọ́ gbá wọn lọ kúrò níbi tí Ọlọ́run ní kí wọ́n dúró sí. Wọ́n láwọn ò lè forítì mọ́. Wọ́n láwọn ti forítì títí títí, orí àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní pa bí orí egún. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé láàrin ìṣẹ́jú kan àyá báyìí tẹ́lòmíì gbìmọ̀ láti yà kúrò nínú ìfẹ́ Ọlọ́run ló kàn ṣàdédé ikú òjijì rẹ̀ ló bá tán síbẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ńgbà tó kù ìṣẹ́jú àyá báyìí kí ìlérí ìrànlọ́wọ́ àti ìbùkún ńlá tọ́lọ́run ṣe fún ẹlòmíì kó fi dé báyìí ni ẹlòmíì ní àwọn lè dúró mọ́, ìlè rọ́jú mọ́, yóò bá tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ kan lọ. Òun ó bá ṣèlérí fún un pé tá bá ti dọ́dọ̀ babaláwo lókè odò, tá bá ti débẹ̀, lọ́wọ́ kan ló máa bẹ́ẹ̀ ṣe wà, ìwọ náà á kàn dolówó, wàá dọlọ́rọ̀ ni. Yóò bá tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ lọ, wọn ó bá lọ ṣògùn owó. Ògùn owó yẹn wọn wà ní sọ ohun tí ó já túbọ̀ tán rẹ̀ fún wọn. Nígbà bá ṣògùn owó yẹn, wọ́n bá ní iye àgbàdo tádìẹ bá ti gbé ní o. Adìẹ ó bá gbá àgbàdo ẹyọ kan ṣoṣo, yóò bá náwó láàrin ọdún kan, yóò bá di páì, yóò bá di èrò ọ̀run alákejì. Bíbélì ní àwọn tó dúró de Olúwa, a ó tún agbára wọn ṣe. Wọ́n ó fi ìyẹ́ gòkè bí idì, wọ́n ó sáré kò ní rẹ̀ wọ́n, wọ́n ó rìn àárẹ̀ kò ní mú wọn. Àkókò àti dúró kì í rọrùn, àkókò àti dúró máa ń nira, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ bí a ti ń ní sùúrù, ẹ jẹ́ ká kọ́ bí a ti ń dúró de Olúwa. Bíbọ̀ àti dídé rẹ̀ lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bó ṣe ṣèlérí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé yóò ṣẹlẹ̀ lọ́jọ́ kan? Àmọ́ àwọn tó bá dúró dópin, àwọn tí ò bá mú nǹkan míì mọ́, oníwàásù tí ò mú nǹkan míì mọ́, ọmọ ìjọ tí ò mú nǹkan míì mọ́, àlùfáà tí ò mú nǹkan míì mọ́, àwọn yẹn gan ni wọ́n láyọ̀, tí wọ́n ní ààyè, tí wọ́n ní àǹfààní láti bá a jọba. Ẹ jẹ́ á rọ́jú dúró. Kò ní jù báyìí lọ lórí ètò Àfàlọ́ Kọ́mọlásà fún tòní. Mo lérò pé ẹ̀yin ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́. Ẹ̀yin náà tún rí nǹkan kan tèmi náà rí ńkọ́. Ẹ lọ sí comment section, ẹ lọ kọ síbẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn náà kó rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́. Ẹ̀yin ò tí ì bá wa share rẹ̀ rí, ẹ share rẹ̀ láwọn social media handles yín. Ẹ̀yin ò tí ì comment rí, ẹ̀ tí ì like rẹ̀ rí, ẹ̀yin náà ẹ mú kàn lọ bẹ́ẹ̀ lónìí láì ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ láti ṣe kóríyá fún Olúwatóyìn Ayọ̀lúṣọlá yín náà ni. Olúwatóyìn Ayọ̀lúṣọlá lórúkọ tèmi jẹ́. Ògbómọ̀ṣọ́ náà ti bí mi ò, níbi tó ti ń jẹ ká ká tó fẹ́ kọ̀yàn gan lé. Ìpàdé wa lórí ètò yìí ńkọ́, ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ náà nìyẹn. Àmọ́ ṣá, kó tó wá di lọ́sẹ̀ tó ń bọ̀ ńkọ́, mo ní ire o, ire kàǹkà.